Bọ́ọ̀bà lé gbogbo rẹ̀ ní kò lè kọ́ sì ṣe kíá ni o.
Àìwá ayé ẹ̀ sùn. Máa tí bá jẹ́ kẹnu ẹ, orí ẹ burú.
Èyí ni màá bá Jésù ní paradíṣe.
Orí ẹ tí ò pé yẹn. Oya move.
Ó ti dá a báwọn.
Orí burúkú.
Ẹ wá, èmi lóde.
Ọwọ́ ti bà. Àwọn wèrè tó ń ládùúgbò tó máa kó gbogbo fóònù tó máa janet àwọn lélẹ̀.
Dúró jáde.
Bàbá wèrè ni ó ti tóbi 3 weeks tá a ti ń sọ. Gbogbo fóònù onífóònù ládùúgbò tó máa pariwo pé wọ́n rí yẹn, aláyé tó ń kó lélẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ṣé kúlẹ̀ lọmọkùnrin báyìí?
Ah, ó lè ní. Ó lè bá ó lè olórí burúkú ó lè ní.
Ẹ ń bolẹ́ àmú lọ nìyí.
Àmú lọ bẹ́ẹ̀sì wa ni because nǹkan tá à ń gbọ́ ni pé ó ní ìyá àsàlẹ̀ kan tó ń kó gbogbo àwọn amúnéṣàn wọn, owó máa iná kò sí ládùúgbò iná dẹ̀ ni àti ìmọ̀ ènìyàn máa pé tó bá dé bẹ́ẹ̀sì wa ó máa jẹ́wọ́. Bẹ́ẹ̀ ni. Orí ẹ̀ tó ti burú yẹn yá nìṣó.
Ẹ wá, ẹ wá, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ sì filẹ̀ jọ mọ̀ lọ bóyá
Fi ó lè lẹ̀, fi ó lè lẹ̀, ó lè àti gbọ́ sí Yàmú àbúrò ẹ̀ burú ni.
Ó yá, ó yá, yá. Ṣé bóyá máa ṣe bẹ́ẹ̀?
Ṣé òwe yẹn? Ṣé òwe yẹn? Ṣé òwe yẹn?
Ṣé ẹ̀gbọ́n tí mo gbọ́? Ṣé ẹ̀gbọ́n tí mo gbọ́?
Màmá, ẹ jẹ́ bá ń gbé kerosene wá, èyí ṣe ń kó oúnjẹ yìí.
Ń gbèsè tí wọ́n ń kó oúnjẹ rẹ kí wọ́n bẹ́ẹ̀ fẹnu lé. Mo rò pórí rẹ burú. Ọ jẹun tó jẹ kó dìde ń bẹ̀. Mú ọ̀kẹjà rẹ lọ. Ṣé ni kí ẹ gbọ́ tèmi ẹ̀yin ọmọdé yìí? Làálàá ọ̀kan wo ni ni girigiri yóò sì wọ́kọ̀ ọ̀la. Béèyàn bá sáré kọjá kádàrà yóò já sẹ́ńkùlé ẹ̀tẹ́ ni ìyìn sì fẹ́ tẹ́.
Ẹ màmí, ṣé Ládé náà tún máa wá jókòó tí wà àwa ń sìn àlọ́ skul mọ́? Ládé náà ń sìn, òun náà tún ti dé, kò tún ní lọ skul mọ́.
Ẹ dákun, èmi ni kí n ṣe? Ṣé ń para mi ni? Sáwọn tíṣà ń parọ́ ni? Bí n bá sanwó iléèwé Ládé, táwọn òbí tó kù náà sanwó ọmọ wọn, bóun ni wọ́n ṣe sanwó fáwọn tíṣà? Bóun ni wọ́n ṣe tún léèwé ṣe?
Ẹ dúró, ṣé yẹn wá túmọ̀ sí pé àwa mẹ́tẹ̀ẹ̀ta yìí a máa jókòó tì yín, kò sí kankan nu wa tó máa lọ school, so ẹ ní rí graduate kan nínú àwọn ọmọ tẹ bí ẹ mọ́mì?
Ẹ mọ́ bínú, ẹ kàwé, ẹ sì ṣoríire. Ládé ò lọ léèwé, àmọ́ kèsè lọ́lọ́ yìí. Yìí lè sọ ọba bàtà lónìí kílè ò tó sú, yóò lọ léèwé lọ́la.
Ọlọ́run á jẹ́ àtà, á máa tà níbi kò mi ò fẹ́ kó wá jókòó tí wà kò tún lè jọ àtúntò pé mẹ́ta ń bì báyìí, kí ló dé?
A máa wá di mẹ́ta, gbogbo a máa wá jókòó tì yín nínú oúnjẹ, kò possible.
Yóò lọ léèwé, ẹ̀yin náà ò sì lọ lágbára Elédùà. Ń ṣe ń tagbára mi ká ṣe lẹ́ni sùúrù fún mi o. Ẹ Kúdí, wá lọ́dọ̀ ya tó sìn, sọ fún un pé owó tèmi rẹ̀ jọ sọ, iyekíye tó bá ká mọ́ ọ lọ kó sàkó fún ọ, kọ́ ọmọ kò bọ̀, bóyá èyàn ò kà á ń ta tá a nílò rẹ̀.
Ẹ má tètè lọ. Ìwọ náà jẹ́ ń bá wọn pé wọn kì í jókòó ní ọ̀n dúró ńlé.
Ọba ọba ọba.
Wọ́n ń bọ̀.
Ẹ̀wẹ̀, má pè wọ́n ṣé.
Mọ yẹlé ọ̀rẹ́ rẹ o, ṣé ní kọ́ ọlọ́pàá kọ́ ọ̀bọ̀ pa o. Lọ gbé báàgì rẹ sílẹ̀ kọ́ wá kiri ẹja lọ, dákun.
Wá kiri ẹja lọ, ilé tó bá tún pa bí àmàjọ gbogbo papọ̀.
Ó yá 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 yá, lélẹ́yìn náà tó kù ká mọ tó kù ńlẹ̀ ní ìsìn.
Na my two high korokoro I take see the woman o. Àwọn ọmọ yẹn lọ sí school o. Bí mo ṣe ń bọ̀ wò wọ́n, the last one tó kéré jù nù wọn, ó dá padà láti school.
Ẹ dùnà, ṣé obìnrin ṣó ń try láti prove stubborn ni àbò fẹ́ ṣe omi ní nǹkan? Kí ló ń gbìyànjú ṣe náà? Àbí wèrè wo ló wà lórí ẹ̀ náà?
Boss, ah, boss, why you dey talk like this now? Now you dey delay us. Eh? Wèrè wo ló wà lórí yẹn? Ṣé wèrè aláṣọ ni àbí wèrè títì? Wèrè títì làwà, àwọn wọ pátá wọ títì ni. Ah, àlàyé ẹ ṣí wálẹ̀ ká jẹ́ kí woman yẹn mọ̀ ọ́. Mélòó ni wèrè tó wà lórí ẹ̀? Ah, boss, ah, ayé ò pọ̀ tó yẹn o. Ah, kò sí time.
Ẹ má ti jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Jagunjagun kọ́ kí n jagun bí ọmọ òjò. Ìkìlọ̀ ló máa ń síwájú. Ẹ jẹ́ kí mi kì í ní lọ́nà kí n jẹ́ kó mọ̀. Then tó bá wá tọwọ́ bọ̀ mí lẹ́nu, máa gé jẹ gan.
Oba, na your shot, na you get the shot. Anything wey you talk, na you go follow. Èmi kàn feel pé ó ti fẹ́ máa prolong matter yẹn, ó ti fẹ́ máa, ó ti ń, ah, mi ò like package woman.
Ẹ filẹ̀, obìnrin ni.
Ìyá Kudi, mi ò ní kó ṣe ju agbára ẹ lọ. Ọmọládé, ọmọlèrè, ọmọ nìyí. Kò sí wàhálà tá a ṣe láyé yìí Lórí ọmọ ni. Bẹ́ẹ̀ sì ni kò sí iye tá a ná tó pọ̀ jù lórí ọmọ.
Ọ̀rọ̀ rẹ yé mi, wọ́n sì gbà. Àmọ́ èèyàn ìfúyẹ́ kó ló ń wúwo. Wọ́n sì ní ìmọ̀ wọn ara ẹni nílékè ọgbọ́n ẹni. Ọ̀dọ̀ mi nìkún wà, bí mo bá yọ mo mọ̀, bíbí bá ń pa mí mo mọ̀, torí ẹ̀ mo ṣe mọ̀ wọn ara mi ní kọjá àyè ara mi o.
Síbẹ̀síbẹ̀, ìkan lèèyàn máa fi sílẹ̀ ṣèkan. Bó jẹ́ kan ló lágbára, gbìyànjú kó rán níwèé. Nítorí nǹkan tá a bá ṣe fáwọn ọmọ yìí lónìí, òun náà máa sọ tó bá dọ̀la o.
Ọ̀dà, mo gbàmọ̀ràn rẹ̀, ń ṣe gẹ́gẹ́ bó ṣe wí.
Ìbá wa dáa kó wá nǹkan ṣe sí lọ́la.
Ń gbìyànjú ara mi, ń sọ fún ọ̀pọ̀lá o, àmọ́ ń gbìyànjú. Ẹja ilé lónìí kí n ta fún
Jẹ́ ẹ̀ wò.
un. Ní mo ṣe yan ilé ni, mo sì ṣe dín ilé ni.
Bá mi kọ́ yìí.
Débọ́lá,
Ọmọ kan.
kí ni reason tí àwọn ọmọdé yóò fi lọ sí school?
Kò sí nǹkan, kò sí.
Kò sí. O fẹ́ fi owó olè, o fẹ́ fi rán wọn ní school àbí?
Yìí sọ báyìí o, yìí tó sọ báwọn o, ẹ dákun, ẹ ìsòlè, ẹni Ọlọ́run sì mi lẹ jẹ́, ẹ dákun, ẹ ìsòlè o, ẹ mọ̀ bínú o, ìró báwọn ìsìsọ́ báwọn, ẹ dákun, ẹ dákun.
Tí wọ́n bá tiẹ̀ pé àwa lólè, àwa mọ̀ wípé àwa ò kì í ṣolè. Iṣẹ́ tiwa làwa ń ṣe.
À ń ṣe èyí tí ò bá mọ usefulness nǹkan, a máa gbà bàbá lọ.
Ìdí iṣẹ́ ni láti tí ń bọ̀ ní lọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Àwa tiẹ̀ ṣe tiwa fọ́lọ́run. Èló lówó school àwọn ọmọdé mẹ́tẹ̀ẹ̀ta yìí tó bá fẹ́ padà sí school?
Ọ̀pọ̀.
Á tó bí èlò.
Ọ̀pọ̀ ọ̀pọ̀.
Wọ́n sọ pé lónìí.
Owó kéékèèké ló máa ń jọ tálíkà lójú. Màá ní káwọn guys bá mi fún ẹ ní 150,000. Make sure páwọn ọmọdé yìí wọ́n padà sí school wọn. O gbọ́? Kílẹ̀ nílé ẹ sáàbù wa ló jẹ.
Nọ́mbà wa.
Ṣé ẹ̀bà ní mo fẹ́? Ẹ̀bà, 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 ẹ̀bà.
Nọ́mbà wa.
Ẹ̀bà.
Ọ̀gá tíà.
Ẹ̀bà àti kọfí.
Ẹ ǹlẹ́ o, bàbá ọkọ mi. Ẹ ǹlẹ́ o, ẹ ǹlẹ́ kú ìjókòó. Ẹ ǹlẹ́ bàbá ọkọ mi.
Kí ló dé táwọn ọmọ tó kù ò jẹun?
Kò sí nǹkan kan. Àwa ti jẹun torí yín láì sóúnjẹ. Ẹ̀yin lẹ pé ìgbàkúgbà tẹ́ ẹ bá ti dé, a gbọ́dọ̀ mọ̀ sí oúnjẹ yìí.
Irọ́.
A sì sóúnjẹ. Oúnjẹ yín ni ẹ mọ̀ jẹ.
Irọ́. Ó yá, ìwọ wá ń bì. Ẹ yá wá gbà. Bá oúnjẹ yìí àti wà táwọn àbúrò ẹ̀, ẹ yẹ lọ jẹ. Ó yá, máa jẹ, máa jẹ, máa jẹ, máa jẹ. Ẹ yá, ẹ jọ súnmọ́ jẹ, ẹ máa jẹ. Ó yá, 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 máa jẹ, máa jẹ, máa jẹ. Ó yá, ó yá, ó yá, ó yá. Ó yá, àwọn náà tó kù tí wọn kà máa jẹ, ó yá, máa jẹ. Ẹ máa jẹ. Ó yá, yá. Máa jẹ, máa jẹ, máa jẹ, máa jẹ, máa jẹ. Ó yá, ẹ dìde, ẹ jẹ, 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 jẹ.
Bámidélé! Ah, mọ̀nà! Mọ̀nà!
Débọ́lá. Débọ́lá. Kí ló dé táwọn ọmọ tó kù ò jẹun?
Ẹ torí yín la ṣe dáná, àwa ti jẹun alẹ́. Nígbà tí níbẹ̀ bá ti dé báyìí, ká mọ̀ múra ni, la sì ti múra la sáré sí gbogbo rẹ̀ pápápá.
Irọ́. Ó yá, ẹ wá gbé oúnjẹ ìkẹlọ́jọ́. Ẹ wá gbé, ẹ wá gbé. Ó yá gbé.
Wọ́n ń pè ẹ́.
Gbé, gbé, gbé. Ó yá.
Oya, ee, come, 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 come. Oya.
Ẹ jẹ́ kó
Ó yá, gbé, gbé, gbé.
Ẹ jẹ́ kó kárí.
Ẹ wá gbé kẹ́ máa jẹ. Ìwọ náà gbà á.
Ṣe àdúpẹ́ o.
Yá. Ẹ lọ jẹ.
Ká mọ̀ jẹ.
Ẹ lọ jẹ. Ẹ lọ jẹ. Ẹ lọ jẹ.
Á jẹ.
Oya, oya, oya.
Eléyìí ló ní sábẹ̀.
Rice 100.
Ìyá, kí ló ṣẹlẹ̀? Mo ṣáájú ẹni tẹ́ ń ta oúnjẹ fún ìdè náà.
Èmi mo ní kó gbọ́ ọmọdé gbé fóònù dání bí ipò gbọ́ ọmọdé dání, èmi wá ṣeré bí àbí ó lanu sílẹ̀ bí òde báwo ẹ bá mi ẹ fi ṣe.
Ṣé bẹ́ẹ̀ sì ní sùúrù?
Èmi gbé fóònù dání, ojú yẹn máa bó ń sin, ó dàbí kò ń ṣí ara.
Ojú ìyá tèmi á bo.
Ẹ dẹ́kun, ẹ mọ́ jà o, ẹ mọ́ jà o, ẹ mọ́ jà o.
Èmi abẹ́lé ìjà eléyìí, mo nírú eléyìí ilé tí mò ń bọ̀, èmi àbá ìjà.
Dá padà, àwọn olóníwọ̀n ilé tó ń bọ̀. Àwọn olóníwọ̀n ilé tó ń bọ̀. Àwọn ta ni àwọn ẹgbẹ́ wọn ilé tó ń fọ pátá tó ń fọṣọ fèmí ràbórí eléyìí dàrú.
Àwọn ẹgbẹ́ tẹ màmá ṣe gbọ́ kan tó sọ.
Ẹ wo ẹbẹ́ mi fi sílẹ̀ sí.
Àwọn ẹgbẹ́ tèmi wà lé.
Ẹ jẹ́ ìbò báyìí náà. Káyà jẹ ẹwọ ebi ń pa ẹ̀mí.
Olórí burúkú ni ẹ bó ṣe wà yìí. Ẹ máa tẹ́ lára.
Ẹ dẹ́kun, ẹ dẹ́kun, ẹ dẹ́kun, ẹ mọ́ nílà o. Bẹ́ẹ̀ bá nílà ń close ṣọ́ọ̀bù mi o.
Ẹ kò sí sọ́ọ̀bù.
Màmá ẹ máa tajà fáwa náà o.
Wo àwọn tó máa nù ẹ, àwọn ló ń bọ̀ yẹn, máa kó wọn.
Ṣé ìtẹ́ mọ̀ ṣẹ́ bí rè?
Ẹ wo oúnjẹ ilé ẹ fẹ́ràn kan sí báyẹn kí n gbé lọ.
Kí n fẹ́ràn kan sí.
Bẹ́ẹ̀ni, ẹ fẹ́ràn kan sí báyẹn.
Báyé èèyàn kan bàbá jẹ tèèyàn kan lè dáa. Ọkọ mi, ayé rẹ ti dáa.
₦10,000 níyẹ́ ẹ̀ kó fi ránṣẹ́.
Bẹ́ẹ̀ni, wọ́n ní kẹ́ báwọn fi ra èlùbọ́ ṣù pẹ̀lú gàrí ẹ̀bà.
Mo ti sọ pé mi ò lọ sọ́jà.
Ẹ ń sọ ní ẹni tẹ́ fẹ́ rán pé kẹ́ báwọn rán wọn.
Màá rán ẹni yẹn lọ́tùnla. Tí bá ti wá rán, màá wá sọ pé tó bá ti ń padà bọ̀ kó darí sí ṣọ́ọ̀bù ìyá yín, kó já ọjà yẹn sílẹ̀ fún un.
Ok ma, kì má jíṣẹ́ ma.
Bá mi kí ìyá ẹ o.
Á gbọ́ ma, ó dà o.
Ó dàbọ̀ o. Ìyá Kúdí. Ìyá Kúdí fowó ránṣẹ́ sí mi pé kí bá òun ra gàrí. Ìyá Kúdí, báwo ló ṣe ṣe gan-an náà?
Ẹ ṣe kíá, ilẹ̀ ń sùn.
Nẹ́nà yìí jẹ́ kó pé o.
Ẹ̀mí lóde.
Owó tẹ ní kí n kó fún ìyá elélùbọ̀, mo kó sí inú bíbá yìí o, mo wá rà pọ̀ báyìí. Mo ń lò ní omi ìyàsọ́dọ̀ èèyàn kan.
Ibo mo pàdé àwọn ọ̀rẹ́ mi gan, mi kí wọ́n pé àjẹkí tètè máa lọ síbi tí mo ti rọ́ mi. Mo wá fòdè báyìí, mo wá fi sí àbíyá. Ìgbà tí mo débi tí bá ti sọ owó ewo, mo wá tún ìmẹ̀ ewo, mo tún lè dáadáa báyìí o, mo tún lè dáadáa òbí wa ìrí owó yẹn nú ẹ̀.
Dákun, owó tí mo fi rán ọ lọ sọ àbówó mi?
Owó tẹ kó fún mi.
50,000. Ah, dákun, sọ́sẹ́ àsanwó elélùbọ́ àtọwọ́ aláta.
Mi ti sọ.
Ọ ìsàn kankan nù rẹ̀, odidi 50,000 lọ́sọ̀nù. Ẹ kò sí wàhálà.
Ó rà nǹkan ọbẹ̀ tá a máa jẹ lálẹ́.
Mo túfọ̀ fún yín o, mo yà fún yín o, títí 50,000 mi è pé ẹ jánu lé owó oúnjẹ yín ní ìfìdí. Ẹ ṣàgbọ́tọ̀ mọ́nàmọ́ná, ebi ní ó pa ikú lálẹ́. Ọ̀ya, ẹ ti ṣọ́ọ̀bù 50,000 kìí ṣe bí ní ti nà á délé ná. Ẹ ti ṣọ́ọ̀bù. Mo rò pórí rẹ̀ bú ìgbé 44 nísìnyí. Ẹ ti ṣọ́ọ̀bù mi kẹjá lọ, ìwọ sọ 50,000 nù. Ìyá jẹ́ ọ́, yóò jẹ́ ọ́ ìní náà bí ẹ sáà nìṣó lé, ẹ nìṣó lé, ọ sọ 50,000 nù.
Kò ṣe tó. Number one. Mi ò jẹ́ fún àwọn ẹlẹ́kọ̀ọ́ àtìyàwó. Make sure wípé o try láti fi spoon kọ̀ọ̀kan sẹ́nu rẹ̀. Wọ́n á lè mọ̀ wípé kò sí poison rẹ̀. Okay? Trust me.
Ẹ wojú mi, àdúrà ìdákẹ́jẹ́jẹ́ ń lọ lọ́wọ́, kẹ́nikẹ́ni má ṣe fọhùn. Ṣé gbọ́ mi?
Gbà lọ́wọ́ mi. Gbà lọ́wọ́ mi. Àṣẹ. Dá wọ́n lọ wéwò.
Open your food.
Wọ́n kéye. Ilẹ̀.
Ẹ ní kọ́ sí ẹ ṣe prayer kẹ́tù bẹ̀rẹ̀ sí ní jẹ.
Ẹ ṣé o.
Ṣe prayer kejì.
Ẹ ṣé o.
Àǹfààní wà fún yín láti fọwọ́ jẹ in case tẹ́rù bá ń bá yín àti lo spoon. Kí ló tó ń gbọ́? Eat!
Ẹ̀mú dé.
That by the way, ó dàbí mo rí change lọ́wọ́ sílẹ̀ kan ló ṣe sáré jẹ́.
Pé gbọ́.
Permission, boss. Boss, permission.
Dance. Oh, very good. Orí, bá mi gbé máa kó nǹkan mi wá.
Sọ àlà ní sùúrù.
Ẹni gbépo lájà ọ̀jalè bí ẹni tó gbà sílẹ̀. Táwọn ọlọ́pàá bá ká wọn mọ́ bíbá yìí, kí la fẹ́ máa sọ?
Kò di àìsọ̀rọ̀ mi tí yín mú mò ń sè.
Torí tiwa báwo? Kí ni tiwa pẹ̀lú àwọn olè?
Ẹ dáná ẹ ní sùúrù. Bí n bá fẹjọ́ sùn ọlọ́pàá ní ìsìn tí wọ́n kó wọn. Ṣé báwọn tó ń wọlé nìkan la mọ̀? Mélòó lẹ mọ̀ tó síkù ládùúgbò? Bẹ́ẹ̀ bá wá rìn ládùúgbò, sẹ́lẹ̀ rìn re. Sẹ́lẹ̀ rìn re. Sẹ́rù ò ní báyìí.
Nǹkan tèmi sọ ni pé mami, bóyá kò yé ẹ, ká lọ report wọn ní police station, wọ́n á dẹ̀ ṣe undertaking fún wa pé nǹkan kò ní ṣe bí wa. Wọ́n mọ̀ pé àbá wọn náwó sí i.
Ṣé bí ìjọba ilé ìta wa yìí? Mẹ́bí ìjọba tí ó bá jẹ dúdú gbàgbé òdòdó láàlọ́ fẹjọ́ sùn ní ìdájọ́ rí. Lóòótọ́ kì í ṣe gbogbo wọn ni ò dáa o. Àmọ́ àwọn tí ń fòfin bojú rúfin, àwọn náà pọ̀ jù láàrin àwọn ìjọba tá a ní nìsín. Sáwọn làwà lọ fẹjọ́ sùn tá a ní nǹkan kan láì sọ́ọ̀kì wọn lápò. Wọ́n kàn yí gbogbo kéèsì, wọ́n kàn dá lólúwẹ̀ lórí ni. Ń lè fẹjọ́ sùn, ń lè wá dáràn o.
Ẹ kò lè ṣebí gbogbo wa náà la jọ ń jalè, àwa náà ti dolè nìyẹn.
Irú ọ̀rọ̀ burúkú wo ló sọ lẹ́nu yìí?
Nígbà tó máa ká wa mọ́lé tá lè lọ fẹjọ́ sùn, àti dolè náà nìyẹn.
Má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn mọ́, tá ló lè ṣe orí ìbọn lọ́wọ́ wa ni? Àbí màmí gbébọn, àbí màmí bá wọn gbébọn ni?
Lọ gbé báàgì mi wá.
Tójú ìbọn.
Lọ gbé báàgì mi wá kí n wo yóò kún bẹ́ẹ̀.
But ṣé wọn ò sọ̀gbà tó máa padà dé ni?
Ẹ má ṣì wọ́n ọ̀sẹ̀ tó máa padà dé, but tó bá ti dé, máa sọ fún wọn. Ṣe ti gbọ́? Ẹ ti padà as soon as tó bá ti dé báyìí, máa sọ fún wọn.
But why tó jẹ́ pé ẹ̀yin èèyàn àti gba àwọn ẹlẹ́dẹ̀ ó máa ń dùn, àmọ́ àti sanwó ẹ̀ àwa yìí tìkọ̀ tíkọ́? Nígbà tí mo kó owó ọjà tó yẹ kó ga yín deliver fún mi, tí mo ti send ẹ̀ sí wọn, ẹ refuse láti deliver ọjà fún mi. Hey! Hey, ṣe rí ojú ta fi rán wọra wa yìí, bá ṣe rán ṣe business tó ń wà successful, òun ni kẹ́jẹ́ ká máa ṣe lọ o.
Ó yẹ yẹn.
Don't see my other side. My other side is very bad.
Mo understand. Mo understand every bit of your feeling. Ṣe fún mo dẹ̀ fẹ́ fi aṣọ yín wípé bó bá ṣe ń dé báyìí, iṣẹ́ yín la máa kọ́kọ́ ṣe.
Iṣẹ́ mi lẹ máa kọ́kọ́ ṣe.
Iṣẹ́ yín la máa
Ẹ má kọ́kọ́ ṣiṣẹ́ mi. Ẹ gba gbogbo iṣẹ́ àwọn ará àdúgbò kẹ́ kọ́kọ́ ṣe yẹn ná.
Ẹ má bínú, ṣe gbọ́, ẹ má bínú. A kì í ṣèyàn bẹ́ẹ̀, tẹ́ bá rí owó ṣọ́ọ̀bù, a kì í ṣèyàn, ẹ má bínú.
Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ tó rọ Ọlọ́run o, a ní rí wàhálà o, a ní rí wàhálà o.
Sí ọkọ̀ tá a fẹ́ fún ẹ má bínú. Ẹ ṣe.
Ìyá alájà ní ẹ mọ̀ yọra yín lẹ́nu mọ́. Ẹ mọ̀ pé ìdá mẹ́rin pọ̀ mọ́ tóní yóò jẹ́ márùn-ún. Ẹ àti pàápàá yín bẹ̀rẹ̀ àjọ kejì ohun tá a jọ sọ. Ẹ á mọ̀ sọ́bẹ̀ bá dé rọ̀lẹ́. Ńdà ńdà òbúrú. Ẹ ṣé o.
Kí lẹ fẹ́?
Ó yẹ dá mi lóhùn, rice ₦100.
Ok.
Ya, ẹ ta pé mi ò kánjú o.
Mi ì tí tà pé bóyá kẹ́ wá gbọ̀n sí. Ẹ gbọ́n nǹkan tí Nàìjíríà ń sọ. Ẹ gbà.
Ẹ̀yin kúdídà kọ́ wá sáàjì fáànù yìí fún mi o. Wọ́n ti múná dé o.
Ọ̀rẹ́ mi, jọ, kí làṣírí ẹwà ẹ̀?
Kọ́mọ sí nǹkan kan ọlọ́mọ ni. Bọ́lọ́ ń bá pòǹde yìí tí ìrẹ́dà kan tí ó sọ pé kò tí ì dé. Ọlọ́run ló dé.
Ọlọ́run ni.
Ọlọ́run ló dé, ọ̀rẹ́ mi o.
Ọ̀rẹ́ mi, ṣẹ́rọ̀ṣẹ́rọ̀ ní ẹni tó máa ń jẹ́wọ́ fún. Báwo ló ṣe ṣe? Irú ìrìn wo ló rìn? Ọ̀nà wo ló gbé gbà? Já mi sí i.
Bó ọ̀rẹ́ mi sórí lóru òru, ó ní àwọn ọmọkùnrin kan tí wọ́n bí mo ti ń sọ fún ọ lọ, àjọ tó sọ ohun àjọ náà ni àjọ mò ń dá.
Ṣèbémi náà ń dájọ́ àjọ báwo? Ṣọ́rọ̀ àjọ là ń sọ lọ tẹ́lẹ̀ ni. Ó ní nǹkan kan tó fẹ́ sọ fún mi, kí ló dé tó wá pa òun dà?
Ń bọ́rọ̀ àjọ náà là ń sọ. Sọ ọgbọ̀n tí mò ń wí ní tí mò ń sọ náà ni mo sì tún sọ, àjọ ni mò ń dá o.
Ọ̀rẹ́ mi, mo ṣàwọ ẹnu tó bá sọ ọ̀nà tó gbégbà fún mi tí gbogbo ẹ fi ń dùn ìgbà táwọn èèyàn kún bàbá níṣọ̀bẹ tọrọ ọjà, mi ò ní sọ fún ẹ̀dá Ọlọ́run àlàyé kankan.
Dákun ìyá tó sùn, ọ̀rọ̀ mi bẹ́ẹ̀ ni mo lọ́jọ́ ni mò ń dá. Kí ni ilé tó ń wá fi ń di kókò kí?
Àjọ ló fi rán ọmọ padà lọ sílé ìwé.
Àjọ ni.
Àjọ ní gbogbo ọjà ẹ fi ń dùn ìgbà ìgbà báyìí.
Àjọ ni.
Èmi náà ń dájọ́.
Mẹ́rin mò ń dápọ̀, kí ló dé? Bí mo ṣe ń sọ fún ìbọn ọba ti fẹ́ gbọ́, yẹn padà sídìí ọjà mi ìmọ̀ rí ọ.
Àjọ.
Àjọ ni o, àjọ ni, àjọ ni. Sọ́ọ̀tì ọ̀yà ọ̀yà kọ́ gbogbo kíní ìkó bí.
Àjọ.
Ó máa láyà o, Débọ́lá. Wọ́n fẹ́ tú àṣírí èmi àti àwọn boys mi síta. Ó ti gbàgbé wípé tójú tìyẹ́ làpárò fi rìnà.
Ẹ dákun, ẹ dákun.
Ìkà aláìmoore ẹ̀dá ni ẹ́. Ṣòro wípé tí o bá sọ síta, nǹkan kan máa tẹ̀yìn ẹ̀ jáde nù. Àbí tí mo bá pa ẹ́, olùkọ́ ẹnì kankan lè ṣe nǹkan kan fún mi ni. Tí mo bá ti pa ẹ́, mo pa ẹ́ gbé ni.
Ẹ dákun bàbá mi, ẹ dákun.
I don't know why you dey delay us o. We for don waste this 5 minutes.
Mo gbọ́ wíìsì o.
Dem no dey useful na.
Bosco, ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká ro ti ọjọ́ ọ̀la àwọn ọmọ ẹ̀ yìí. Ọjọ́ ọ̀la tiwọn ni mò ń rò. Bí bẹ́ẹ̀ kọ́, èmi fúnra mi àti nìkan pàdánù.
Ẹ dákun, ẹ ní ṣòfò.
Wá, kí ló dé tó kó ṣùkú náà sẹ́yìn? Àlàyé ayé ìdílé ọ̀sùn. Ẹ máa waste eré ìdáhùn náà, kí ló ṣẹlẹ̀?
Tó bá pariwo, máa pull trigger. I said quiet.
Eré ọjọ́ kọjọ́ tó bá tún dọ́rù nǹkan tó dánwò yìí, máa pa ẹ́ dànù. Àtiwọ́ àtọmọ ẹjọ́ náà lẹ́ra yìí mọ́. Guys.
Wọ́n sún ní ìsìn sọ́mọ̀ kóru la wà ní àbí wọ́n lè kó sí tó.
Mo ti sọ fún yín tẹ́lẹ̀, tó bá ti yá eégún yín, ó dẹ̀ ti yá ọ̀rẹ́ tèmi náà. Yẹ́ tó bá ti lówó nú, mi ò kọ́ bá wọn ṣe déò tí ò lówó nú. Mi ì dẹ̀ fọlówó kéékèèké ń ṣe ẹ tẹ̀ má pè mí. Yẹ́ ṣé mo àti bá dé level kan, kọ́lọ́n kó falùbáríkà sí, tọ́lọ́n dẹ̀ ti falùbáríkà sí, kó má bàjẹ́. Yẹ́ tó bá ń bẹ̀rẹ̀ látòrí ₦15 million, I'm ready. No problem now. Èmi náà ti ṣe tán, mo ti ṣe tán, ẹ̀ ń ṣe wàhálà ṣáṣù bẹ́ẹ̀. Yeah, no problem. Okay.
Ẹ̀gbọ́n, kí ló sọ?
Sọ̀rọ̀ ẹ̀pọ̀tẹ̀, kí ló ṣe tó nǹkan jù?
Ẹ jẹ́ nǹkan jù, nọ́mbà tí mò ń gbọ́ yẹn pọ̀, 15.
Ó fẹ́ràn owó gan-an.
Ẹlẹ́yìn owó tún ni.
Anyway, normal deal wa yẹn náà ni. Yeah.
Ó dà gbọ́n máa lọ sókè.
Ó máa ga sókè gidi, ó máa ju yẹn gan lọ, nǹkan tí ń bá wọn fà.
We dey for you. Ẹ ṣáà sọ bí tá a gbà gbà máa gbà.
Ẹ ó di dandan náà.
Dandan ẹ̀gbọ́n.
Wà àwọn wèrè tó kù yín gan.
Ó dà ìwọ́n lọ gbólóṣó.
Sórí ọjọ́ kọjọ́ tó bá tún dọ́rù nǹkan tó dánwò yìí, á pa ẹ́ dànù àtiwọ́ àtọmọ ẹjọ́ náà lẹ́ra yìí.
Kò sí ẹ̀ṣẹ̀ tí kò ní ìdáríjì níwájú Ọlọ́run. Ǹjẹ́ ìmẹ̀ni tó dẹ́ṣẹ̀ jù nínú Bíbélì? Ọba kan ni, Ọba Solomon. Kódà òun lọ́lọ́run tún nífẹ̀ẹ́ sí jù. Ó ní ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tó ń ṣiṣẹ́ tó ń ṣiṣẹ́ tá a dẹrù wọlé lórí, òun ò sì fún yín ní ìsinmi. Kò sí ẹ̀ṣẹ̀ kan tí kò ní ìdáríjì níwọ̀n ìgbà tí wọ́n bá ti sọ pé tó Olúwa o, mo dẹ́ṣẹ̀ o, dáríjì mi, tí ó sì padà sínú ẹ̀ṣẹ̀ mọ́, ló bá tán.
Ẹ bọ́dádì, ṣé nǹkan kan wà tó lè dẹ́rù bọmọ Ọlọ́run ṣá?
Pínrínpínrín kò sí dẹ́rù bọmọ Ọlọ́run. Ṣé òkùnkùn ṣó lè borí ìmọ́lẹ̀ ni?
Láíláí.
Ṣé nǹkan kan ń bẹ tó lè dẹ́rù bọmọ Ọlọ́run? Kò sí. Tí wọ́n bá ti wà nínú Kristi, ó ti wà nínú agbára ọ̀tọ̀. Kò sí nǹkan kan nínú ayé tó lè dẹ́rù bà wọ́n. Tó bá ti mọ̀ pé tó Olúwa ni mo dúró tì, tí ò mú nǹkan míì mọ́, tó mọ̀ pé Jésù Kristi òun lolúwa, kò sí nǹkan tó lè dẹ́rù bà.
Mo ti ṣetán láti fi ayé mi.
Ẹ fi ayé yín fún Jésù Kristi.
Bẹ́ẹ̀ ni sà.
Ah, ohun tí inú Ọlọ́run dùn sí jù nìyẹn. Bíbélì náà sọ, ó ní ẹ jẹ́ kí àwọn ọmọdé kó wá sí ọ̀dọ̀ mi, nítorí pé irú wọn òun ni ìjọba Ọlọ́run. Irú yìí ni Jésù fẹ́ jù. Tẹ́ bá wá, tẹ́ fàyè fún Jésù Kristi lónìí, ó ní gbogbo wọn àtijọ́, ó ṣe kí ni o, ó ti kọjá lọ. Ẹ̀ṣẹ̀ láti dá sẹ́yìn ni o, ìwà kan láti wù ní o, pẹ́pẹ́ sí àṣìṣe nǹkan tí ò dá sẹ́yìn o. Tẹ́ bá ti yọ̀ǹda pé tó mi ò ní padà sínú ẹ̀ṣẹ̀ yìí mọ́ o, ó ti tán, adáríjì, ẹ̀dẹ̀ ti di àtúnbí nìyẹn. Ohun gbogbo ṣe kí ni, ó ti kọjá lọ. Jésù á wà pẹ̀lú yín. Ẹ ṣetán láti fàyè yín fún Kristi?
Bẹ́ẹ̀ ni sà.
Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Ẹ jẹ́ ká gbàdúrà. Orúkọ Jésù.
Láàyò òsì ká bọ́ wá.
Nǹkan tí mò ń kọ́ wá lọ́wọ́ ní àgbà kó mọ́ mi.
Ṣọ́ọ̀tì di gàrí tán. Kọ̀pọ̀ sí ń lọ ṣọ́ọ̀ṣì. Ìwọ lọ pa Jésù. Ńdà náà kò burú. Bọ́ bá ti ń darí bọ̀ mọ́ wá ṣọ́ọ̀bù o, á ti close o. Mọ́ lọlé o. Ẹ ọ̀rẹ́ wa, ó ṣé o.
Wọn lè jọba fi pa mí.
Ṣọ́ọ̀ṣì kọ́lẹ̀ lẹ́nu kọ́ fún yín lẹ́jà. Ẹ má lọ́jọ́.
Pẹ̀lẹ́ o. Lùsì àsìkíní báyìí.
Fáwọn lẹ́jà, wọ́n fẹ́ máa jẹjà lọ ṣọ́ọ̀ṣì.
Bẹ́ẹ̀ náà lẹ fi bàjẹ́ táwọn adi gàrí tó kù yìí.
Daddy, kò ń ṣẹ̀kan, kò ń ṣẹ̀mejì táwọn pípín yẹn ti ń wá sílé wa.
Ẹ̀ẹ́n.
Kódà bó bá kanlẹ̀kùn lé wa lóru, à ń béèrè ta ni ká tó ṣílẹ̀kùn.
Ìyẹn àwọn olè.
Bẹ́ẹ̀ ni sà. Nǹkan àwọn pọ̀, ìkànnì wọn ló máa ń bojú, àwọn tó kù kì í bojú.
Èèyàn kan ló ń bojú.
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn tó kù wọn ò kí ń bojú.
Bẹ́ẹ̀ ni.
Pẹ̀lú ìbọn. Now, let me ask you a question. Àwọn olè yìí, ìgbà tí wọ́n kọ́kọ́ wá, ẹni mélòó ni wọ́n ṣe léṣe àti pé kí ni àwọn nǹkan tí wọ́n kó lọ?
Àwọn ò ṣèyàn léṣe, ṣùgbọ́n ìgbà tán dé níjọ́ yẹn náà lọ́ra àtà kankan ṣọ́ọ̀bù wọ́n fa ìwé ní mọ́mì wa pa. Mọ́ edé báyìí, wọ́n jẹ gbogbo oúnjẹ ilé wa tán, wọ́n ṣe fàájì. Ìgbà tó ń lọ, wọ́n tún fún mọ́mì wa lówó. So yẹn gan wá bá mi lẹ́rù.
Wọ́n tó fún mọ́mì yìí lówó.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn àwọn olè yìí náà.
Ah, ẹ wò dáàdi, wọ́n ní pé tẹ́lẹ̀ ọ̀rọ̀ yẹn kẹ́ni bá mọ̀ pé bí àwọn wá sọ́dọ̀ wa àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn, àwọn máa pa gbogbo ìdílé wa ni. Tó èlè rí ṣe ń bá mi, má jẹ́ kéèyàn mọ̀ pé mo sọ fún yín.
That will never be your portion.
Amen.
That will never be your portion. Ìṣòrí èmi kọ́ ló sọ fún, Kristi ló sọ fún. Ìwọ wá wo nǹkan tí Ọlọ́run máa ṣe. Ṣé yẹ fi ọkàn balẹ̀. No weapon fashioned against you shall prosper.
Amen. Amen.
Jẹ́ ká gbàdúrà. Orúkọ Jésù.
Àmín.
Agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Olúwa Ọlọ́run alágbára.
Kábíyèsí bàbá.
Ọmọ rẹ sásá bí ààbò rẹ, Olúwa ẹ dáàbò bò.
Àmín Jésù.
Ẹ gba gbogbo ògo.
Àmín Jésù.
Ẹ má jẹ́ kó ra máa yìí lára.
Five mo da o. Five mo da o. Five mo da o.
Play ẹ lè bá gbà 6-3.
Ẹ yà.
Ẹ ó ju ẹ lọ.
Ẹ play kò ní wà ó jẹ second. Ó jẹ second.
Dá mi lóhùn, dá mi
Ó jẹ second.
Kí ló ń ṣe yín? Ṣó yín pé ṣá? Ṣé ní kọ́kọ́ máa kàn wọlé ń sìn yín tó bá bá yín pẹ̀lú nǹkan tẹ́ ń ṣe yìí, ẹ̀ ń ṣe, ẹ̀ tún pariwo? Ṣé kẹ́ máa pariwo ní ẹ̀ ń disturb àwọn àdúgbò náà? Orí yóò pé náà láàárọ̀ kùtùkùtù, kí ló dé ń ṣe báyìí?
Hands up!
Kí ló ṣẹlẹ̀?
Hands up!
Kí ló ṣẹlẹ̀?
Ọmọ wo lágídí, jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Tó bá lọ push stubborn, gbogbo sọ̀rọ̀ á ní àwọn ọlọ́pàá ti wà o.
Ìwọ ni.
Alaye move. Guys, a máa tẹ̀lé wọn. Oya, everybody. Move!
Guys.
Ọmọ wo lágídí, tó bá push stubborn, máa fọ́ ẹsẹ̀. Move!
I search àwọn ilé ẹ̀kọ́ dáhùn wọn sáré. Now, Mr. Ọláríwájú, ẹ̀yin sọ fún wa látàárọ̀ pé ẹ kì í ṣe olè, ẹ kì í ṣe olè, ẹ kì í ṣe olè. Irú iṣẹ́ wo nǹkan lè wá ń ṣe?
Ọ̀gá ọlọ́pàá, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, mi ò kí ń ṣe olè. Ọ̀rọ̀ ló bá mi kó mo rò wá. Ní ìgbà kan rí, èmi àti Débọ́lá, girlfriend boyfriend ni wá. Àwọn òbí mi, Ọlọ́run ní kí ọwọ́ wọn gbé pẹ́lí, ṣùgbọ́n àwọn òbí tiẹ̀, wọn ò tálákà, wọn ò tálákùtà, ṣùgbọ́n wọ́n jura wọn lọ. Nínú eré tèmi àti Débọ́lá jọ máa ń ṣe gẹ́gẹ́ bí olólùfẹ́, ọmọdé yìí lóyún lásìkò yìí. Àtúndẹ̀ lóyún yìí, pẹ̀lú ìrìn àjò mi àtàwọn òbí mi, kò síbi tí mo lè gbé Débọ́lá dé tó máa gbà kí n fẹ́. Èmi náà dínà oyún yìí pátápátá.
Láàrinwájú, ó sì gbìyànjú kó gbọ́ nǹkan tèmi náà fẹ́ sọ.
Ọ̀rọ̀ dídìrín wo ló wà lẹ́nu ẹ̀ tó fẹ́ sọ? Kí ló tó ń ṣe báyìí náà? Ṣé agreement mi àti ẹni pé oyún wà láàrin wa? Kí ló ṣẹlẹ̀?
Ìyá mi mo gbọ́dọ̀ gbọ́.
Ìyá mi ò ti gbọ́dọ̀ gbà o. Wo bó ṣe sọ̀rọ̀ bí ọ̀dẹ̀. Wo ẹgbẹ́ yẹlẹyẹ ń bá ṣeré, ẹgbẹ́ ekuleku ń tọ̀ lọ, tọ̀ àwọn ẹgbẹ́ ẹ lọ. Èmi kọ́ ni mo fún ẹ lóyún lọ́wọ́ nǹkan yìí ṣóyún inú ẹ̀. Kí ni?
Ìwọ kọ́ ló fún mi lóyún.
Ṣé mo fún ẹ lóyún ni?
Èmi àti òjò sọ báyìí ó Láàrinwájú.
Lẹ́yìn tí gbogbo eléyìí dẹ̀ ṣẹlẹ̀, mo tẹ̀síwájú nínú ìrìnàjò ayé mi. Mo ń báṣẹ́ mi lọ lọ́tún lọ́sì, mo ń ṣiṣẹ́ mi, Ọlọ́run fa àlùbáríkà sí. Nígbà tó pẹ́ díẹ̀, nǹkan bẹ̀rẹ̀ sí ní dàrú lọ́tún lọ́sì.
Kórèdé. Àmọ́ Kórèdé jọ. Bá mi sí mọ́tò jọ.
Mo ti ń ṣe.
Jọba mi sí mọ́tò.
Mo fẹ́ ṣe. Àbí mo ti ṣe.
Kórèdé. Kórèdé.
Ẹ gbà mí.
Wá jókòó tì. Jókòó tì fún mi kíjọ. Fún mi kankan. Kórèdé.
Bọ̀dá mi.
Fún mi.
Bọ̀dá mi, ẹ ti jókòó tẹ́tẹ́rẹ́ jù. Ẹ́ last week ní complain yín jóná. Ìkọ́nà ọmọ yín ló tún wà lọ hospital, bó máa kú bó máa yọ̀wọ́ Ọlọ́run ló wà.
Ọlọ́run ò ní jẹ́ kó kú.
Àmín, èmi náà gbàdúrà kó kú. Àmọ́ ẹ ti jókòó tẹ́tẹ́rẹ́ jù, bọ̀dá mi.
Ta ló sọ fún ẹ pé mo jókòó tẹ̀tẹ̀rẹ̀? Ta ló sọ fún ẹ pé mi ò jáde? Ṣé tí bá ń lọ anywhere ń sìn mo ní láti máa fà ń tẹ̀tẹ̀ kó máa tẹ̀lé mi ni? Àbọ̀mọdé ni mí ni.
Ẹ bọ̀dá mi, mo mọ̀ pé kí n
Sọ fún ẹ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yóò dùn mí fún mi. Mi ì ṣe ọmọdé mọ́ náà. Mo jókòó tẹ̀tẹ̀rẹ̀, mo jókòó tẹ̀tẹ̀rẹ̀, tí má jáde lónìí pé mo lọ sọ́dọ̀ aládùúrà kan, mo lọ gbàdúrà, tí má máa padà lọ ṣọ́ọ̀bù ọjọ́ kejì, another thing mi mo tún bá.
Ẹ bọ̀dá mi, àìjáde yín ò tí ì tó náà ni. Ẹ ṣe mọ̀ pé kò sí yàgò fẹ́lẹ́ṣin àná. Ọlọ́run ní ṣe yín ní olówó àná o.
Àmín.
Ẹ ní láti jáde, ẹ̀gbọ́n mi.
Àmín. Ọlọ́run ní ṣe mí lólówó àná.
Mo bá yín Àmín, àmín.
Kò dẹ̀ ní ṣe wọ́n náà lólówó àná. Tó bá mọ ibi tí wọ́n bá lè mú mi lọ, mo ṣetán láti tẹ̀lé ẹ.
Bọ̀dá mi, ẹ jẹ́ a ṣì lè jáde náà sí i.
Fẹ́ mú mi jáde.
Tẹ́ bá fẹ́.
Ah, kí ló dé? Ìbọn ọmọ ìyá mi ni ẹ. Ṣé o máa ní kán pa mí ni?
Rárá.
Wà á ti ṣetán mi náà rẹ́dì. Mo sáré sọ́tún, mo sáré sósì. Mo lọ sílé aláàfáà, mo lọ sọ́dọ̀ wòlíì, mo dọ́dọ̀ àdáhùnṣe láti gbìyànjú pé kí gbogbo nǹkan má bàjẹ́ mọ́ mi lọ́wọ́. Ṣùgbọ́n nǹkan tó ń sọ fún mi ni wípé ọmọ kan wà tí mo bí síta, ó di dandan kí n padà lọ máa tọ́jú ọmọ yìí, pé ọmọ yìí ní ìdí tọ́jú látọwọ́ mi. Mo padà sọ́dọ̀ Débọ́lá. Débọ́lá, èmi Ọlárẹ̀wájú kan náà ni.
Ń gbọ́ sí àǹjẹ́ Ọlárẹ̀wájú ńkọ́, kí n tèmi Ọlọ́run ò bá àríwájú kò bá rẹ̀ yìn, kí n tèmi orúkọ rẹ wọ́n kọ́ ní owó ni.
Débọ́lá, Ọlárẹ̀wájú ẹ̀ kan náà.
Dákun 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 dákun, kó bá rẹ sọ̀hún, n ò mọ̀ rí o, n ò mọ̀ rí, n ò rí ọ rí.
Débọ́lá.
Ẹ dákun, ẹ sọ ń tẹ́ sọ, àárọ̀ lọ́jà wọn níṣẹ́.
Ok, ká tiẹ̀ ní òun dènà ìpò mọ̀ mí mọ́ ń sìn. Oyún ìjọ kìíní àná tó ní fún mi, ọmọ tó fi bí nǹkan.
Ará àdúgbò ẹ̀ wá gbà mí, oyún èwo?
Oyún tó ní fún mi.
Èmi lóyún fún ọ.
Èmi Ọlárẹ̀wájú.
Bímọ fún ọ.
Yá ọmọ
Kìí ṣèmi. Kìí ṣèmi.
Débọ́lá, gbogbo nǹkan lèèyàn lè gbà ọ́, wọn ń gbà kàtà lọ́wọ́ akéte o. O ò lè gba ọmọ mi lọ́wọ́ mi o. Tó bá deny mi lójú ayé pé o ò mọ̀ mi, o ò fẹ́ rí mi mọ́, o ò lè gba ọmọ mi o. Má jẹ́ kí n tọ́ ẹ o. Ọmọ mi ń kọ́ bó lọmọ mi wà.
Ṣé ẹ ti ṣetán? Tó àárọ̀ lọ́jà bí mo ṣe wí tẹ́lẹ̀, mo lọ tajà mi.
Ìdájọ́ ń bẹ̀rẹ̀ question kan lọ́wọ́ ẹ. Kí ni reason tó fi change orúkọ mi kó lára orúkọ ọmọ mi, tó decide láti fi orúkọ ẹ sí? Débọ́lá.
Wọn ò lọ́rọ̀ pẹ̀lú rẹ̀.
Ó gbọ́ mi o.
Wọn ò lọ́rọ̀ pẹ̀lú rẹ̀. Sọ ti ṣetán? Kò sọ ọmọ rẹ lọ́wọ́ mi o, oríire o.
Débọ́lá.
Ẹ wọ́n bá bú mi sọ ń pariwo lè lé ọ lórí ni, sórí rẹ burú ni, onírúurú olóṣì. Ẹ dẹ́kun ẹja rẹ, ẹja ọ̀hún dà ìní níranù òsì, abirin òsì lẹ́sẹ̀ ìsìn lọmọ pọ̀ ọlọ́mọ lọ́dọ̀ mi olórí ibú.
Lẹ́yìn ìgbà tó sọ fún mi pé ó máa pariwo lè lé mi lórí, mo fi Débọ́lá sílẹ̀. Èyí ló mú wá pé àwọn guys. Guys, inú mi dùn tí ẹ honour invitation. Gbogbo ìgbà tí ẹ bá ti pè Ọlọ́run á máa dá yín lóhùn. Iṣẹ́ kan wà tí mo fẹ́ kí a jọ ṣe.
Ó ti yá. Kò síṣẹ́ náà táwa ò lè ṣe.
Na so.
Ó lè nìkan là lè jà.
Period.
Olè yẹn náà dẹ̀ wá ní o, ṣùgbọ́n a ò ní jà.
Olè.
A dàbí ọgbọ́n ni, a ò ní jà.
Bàbá, tí n bá gbọ́ yín dáadáa, ó lè ní, ṣùgbọ́n àníjà. Gbólóhùn ò ní pọnà lélẹ́yìí. Ẹ ṣe bá wa break it down, ó tick.
Boss, gẹ́gẹ́ bí mi ṣe máa ń sọ, èmi ò kì í máa ń láì ká máa dáṣà lọ wò wá. Boss, ẹ gbé wa débẹ̀. Ẹ bá ti gbé wa débẹ̀, ká lọ ṣe kíni, ká lọ fojú ara wa rí.
Àwọn mo ṣetán, mo fẹ́ gbé yín débẹ̀.
Èmi ló ṣe ọ́. Kí ló? Mọ̀dá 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 ọmọ ọkọ mi o. Mọ̀dá.
Láfíà fún nílẹ̀ o.
Kíkà pọ̀ sá o.
Ṣé ẹ gbọ́ pọ́n?
Sá o.
Ẹ gbójú yín sókè mi tẹwà. Kí ló dé sọ́fọwọ́ kàn yín ni?
Rárá o, rárá o, rárá o.
Ẹ gbójú sókè màmá lọ jẹ. Àkọ́kọ́ ìlú lẹ pa lónìí.
Ah, iná mo ká ìbá ọkọ mi àti rẹlùwà àti rẹ̀kí o àti rọrọ tá ìdẹ́jà lọ́la àti rẹ̀já o, gbogbo tó kù náà rẹ̀ dápẹ́ ṣàánú mi, ẹ dákun.
Guys, ẹ gbà mí, ṣòwò rè. Anyway, ṣe lọ́bẹ̀ ńlé ṣọ́bẹ̀ yín ṣùkò.
Sọ́bẹ̀ wà ní inú ọ̀bẹ wo ní?
Ọbẹ̀ náà fi dáná lọ.
Ṣé ọbẹ̀ wo ní?
Lọ gbé wá! Bó ti ń gbàgbọ́ sí.
Wá kọ́ ìmọ̀ agbára etí ẹ̀.
Má ṣe rọ́bìṣì ń bẹ̀rẹ̀ òun wẹ̀ o.
Gbé wá síbí. Bọ́ báyìí gbé síbẹ̀ yẹn.
Ojú mi dá, ojú mi dá.
Ẹja fojú.
Ojú mi dáadáa.
Ọ̀gá, ọjà alárùn ló wà níbí.
Ẹja alárùn. Ẹja alárùn náà wà òkè. Kò ṣeé tú. Wà á tiẹ̀ tọ́ bẹ́ẹ̀ wò.
Aláyé lórí ọmọdé tèmi o, ìgbà ní kẹ́ kọ́kọ́ jẹ́ kí wọ́n máa ẹ̀gbọ́n kó ọwọ́ tọ̀, ó lè poison wa náà.
Má sọ bẹ́ẹ̀ mọ́.
Ọ̀dẹ̀ ni ẹ́, ọ̀dẹ̀. Ṣé wọ́n mọ̀ pé yìí ń bọ̀ ń bí ni poison wo? Ẹbọ jíjẹ ò kì í pagún. Jẹja ilé yìí.
Ẹ̀rọ ẹ̀rọ yìí sílẹ̀. Ọ̀gá ti sọ̀rọ̀.
Ó ní ẹjọ́ bẹ̀rẹ̀.
Mo ní kò jẹ nǹkan.
Tí pẹpẹ bá jókòó
Omi ló wà fi sùn.
Ló máa fi ṣe. Aláyé èrò mi kọ́ mọ̀. Mọ́ ìlú yẹn.
Yà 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 yà. Dìde dìde dìde. Wọ́n náà mú tiẹ̀ mú tiẹ̀ mú tiẹ̀ mú tiẹ̀ mú tiẹ̀ mú tiẹ̀.
Tiẹ̀ burúkú lẹ́sẹ̀ báwo ló ṣe máa pẹ́ mọ́ láìkí irú. Ọlọ́run ọba o.
Wọ́n dà
Yá èlì káì. Ìwọ lè lọ lábẹ́.
Ẹ màdàmú olóúnjẹ. Yóò lóúnjẹ.
Sàtà mò ń jẹ yín o. Bàbá mi.
Ẹ gbà lọ́wọ́ mi. 20,000 naira nìyẹn. Ẹ fi ṣe nǹkan tó bá ti wù yín. Anytime ni mo lè wá síbí láti wá jẹun.
Ẹ tún padà wáyé.
Máa padà wá. Kí ló fẹ́ gbẹ̀gìrì? Ẹ yá wọlé rí. Àti olóúnjẹ. Mo ní kẹ́ ẹ dáná. Ṣé bẹ́ẹ̀ ni mo lówó tí mo fún yín? Mo dà yín lélẹ̀ ní sẹ́yìn lówó ni. Àkúṣe ayírádà.
Boss, mo wà interested. Ta ló sọ bẹ́ẹ̀ yín?
Guys. Oya.
Òun náà ni kò ṣe èso kù. Wọ́n ní kó sọ bẹ̀bẹ̀ wà padà.
Ẹ dáná ni mo sọ fún yín o.
Ìdá, ìdá.
Ẹ make sure pé ẹ dáná gbogbo Ẹ gbọ́.
Ìdá, ìdá. Bẹ́ẹ̀ ni ìdá, ìdá.
Oríṣiríṣi wà ń bẹ̀ o, kí tọ́kì, ẹja, ẹran.
Ìdá. Yẹ! Mo dáná. Mo dáná. Mo dáná. Mo dáná. Mo dáná. Mo dáná. Ẹ orí mi o, orí mi ẹlẹ́dàá mi o. Ah! Mo dáná báyìí.
Mami, owó.
Ẹ̀jẹ̀ kówó. Kí n kó kí ni?
Wọ́n fún wa.
Ń gbọ́ lóhùn padà bọ̀. Kí n wá kówó rẹ̀ kí n kọ́ ná. Bọ́ bá dé ní tó pọ́wọ́ òun kọ́.
Kí ni kí n wí fún ilé kò.
Bá ṣe dàbí ọgbọ́n tó fi di wípé mo máa ń lọ sílé àwọn Débọ́lá láti lọ béèrè nǹkan tó bá need láti máa ṣe ẹ̀tọ́ nígbà tí kò fún mi láàyè láti lè ṣe ẹ̀tọ́ gẹ́gẹ́ bí bàbá sọmọ. Ìyẹn ló jẹ́ ká máa dàbí ọgbọ́n ní gbogbo ìgbà tá a bá ti lọ lé wọn. Àwọn boys tẹ̀ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi yẹn, àwọn náà ni mo tún yàn káàkiri láti máa bá mi mọ nǹkan tó bá lack. Irújọ́ tí ọmọ yẹn ò lọ sí school,
Kudi,
Báwo?
o tún lọ sí school lẹ́nìí ni?
Mi lọ school. Àbúrò mi gan ṣẹ̀ṣẹ̀ dé ni.
Ah ah. Kí ló ń ṣẹlẹ̀? Ṣé mummy ò fẹ́ rán yín lọ sí school rárá ni?
Mummy ń try, ó ń try, ó ń gbìyànjú, ìgbà tí ò sí ń kọ́.
Kudi, èmi náà mọ̀ pé mummy ń try, wọ́n ń gbìyànjú, but education is the best legacy. Because tó bá rán yín lọ sí school sí, òun ni property tẹ́ máa jẹ pẹ́pẹ́pẹ́pẹ́ dọjọ́ alẹ́.
Kò sí pé wọ́n fẹ́ràn wá school, ìgbà tágbára òde yọ ń kọ́. Agbára ò yọ.
Lóòótọ́ mummy ń try, ẹ̀yin mẹ́ta lórí àwọn nìkan. But kọ́ try sí i.
Àbúrò mi tó ṣẹ̀ṣẹ̀ dé ń sìn, mo pọ́ máa ibi tí mò ń lọ náà tó yẹ máa da náà ni, ó máa padà sí school. Àá náà máa padà sí school very soon, but ìgbà tágbára ò yọ.
Ọlọ́run á ṣe ètò dáa. Mo ní believe pé ó máa dáa.
Mo jẹ́ ètè máa lọ ẹni tí mo fẹ́ lọ báyìí, wọn kì í máa kí ó lè pé màá tún lọ miss wọn sí i.
Alright, no problem. Tó bá yá, màá ríra later, bí? Alright, go take care.
mo gbìyànjú a lọ sílé wọn, mo lọ mọ kí ló fà á, mo fún wọn lówó. Gbà míì pé àwọn ọ̀tà ní ṣọ́ọ̀bù wọn kò sí nǹkan tán lè jẹ, mo ṣáà máa make sure pé mo lọ síbẹ̀ láti lọ máa fún wọn lówó títí títí tó fi di pé ẹ wá arrest wa. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe arrest wa lónìí, ẹ rí i pé ìgbà tẹ́ wọlé mo bá yín lágídí àwọn tuntun mo tó rí ọmọ Débọ́lá tó tẹ̀lé tó jọmọ mi. Ètò wa dùn mí jù bẹ́ẹ̀ ni wípé ọmọ tí mò ń tì torí ẹ̀ ṣe gbogbo wàhálà yìí, òun náà ló tún wá mú ọlọ́pàá arrest mi.
Ṣe rí gbogbo nǹkan tẹ́ ń sọ? Gbogbo ẹ̀ ni mo understand. Nǹkan tí kò yé mi sì ni pé ẹ̀yin àtàwọn team yín yẹn, mo lẹ ti rí ìbọn tẹ́ ń lò ó.
Ọ̀gá ọlọ́pàá, ṣé bẹ́ẹ̀ náà gbàgbọ́ yìí, ṣé bẹ́ẹ̀ mọ̀ pé toy gun, àwọn Christmas toy gun táwọn ọmọdé fi ń ṣeré ni, mo ní mo ti fẹ́ rí ìbọn.
Ọ̀gá, when it comes to crime, ìbọn ò yẹ kó máa sí lọ́wọ́ anybody. Iṣẹ́ títí wa ni.
Agreed.
Ẹ ṣùn pé ẹ̀yin àti Miss Debola ẹ mọ́ra dáadáa.
Ah ah, ẹni tó lóyún fún mi tó bímọ fún mi, ṣé bóun ni gbogbo ọ̀rọ̀ tí mo sọ sílẹ̀ fún yín?
Officer, bá mi pè Miss Debola.
Àṣewọ̀n nìgá ara ọlọ́ṣà ti yọ mí lẹ́nu. Ìwọ ló ń dẹ̀mí àtàwọn ọmọ mi láàmú tó ń kó bọ́ ká ọmọdé lọ́gọ̀dọ̀ òru. Ìyá ò jẹ́ ọ.
Mrs. Debola, ẹ jọ̀ọ́, ìbéèrè kan mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Ṣé lóòótọ́ lẹ bímọ fún wọn?
Ìmọ̀ rí oyin rírí.
Ẹ mọ̀ wọ́n rí? Àní ṣé lóòótọ́ lẹ bímọ fún wọn rí? Nǹkan tá a pè é wá fún torí ẹ̀rọ kan nìyẹn.
Ẹ wo, mo pé mo lóyún fún ni, ó sì ní lóyún fóun, mo sì gbóyún mi, mo sì bá tèmi lọ. Ìmọ̀ rí o.
Ẹ mọ̀ rí?
Ìmọ̀ rí.
Ẹ dẹ̀ lóyún fún mi. Officer, dáhùn padà. Madam, ẹ já.
Ọ̀gá ọlọ́pàá, wọ́n jìyà gbé lórúkọ mi o. Ẹ dákun, ẹ má jẹ́ ìyá ọ̀jẹ́ mi gbé o.
Ẹ má worry, ẹ má worry.
Wo bí láàrin iwájú, ìyá ò jẹ ọ́. Ó jìyà. Ìyá ò jẹ pọ̀mọ̀pọ̀mọ̀ ètè rẹ.
Down police station lẹ́wọ̀.
Gbogbo ìyàtọ̀ ti fi jọ mí sẹ́yìn sẹ́yìn. Gbogbo ìyàtọ̀ ti fi jọ mí sẹ́yìn sẹ́yìn. Ó jìyà rẹ̀ padà. Ìyá ò jẹ ọ́.
Padà.
Pọ̀mọ̀pọ̀mọ̀ ètè rẹ, ìyá ò jẹ ọ́.
Madam.
Ẹ má bínú. Ó jìyà o, ó jìyà.
Ọ̀gá ọlọ́pàá.
Ṣẹ̀rí, kò sí ẹjọ́ kankan lọ́dọ̀ wa níbí báyìí. First thing on Monday, a máa charge case yẹn to court.
So my advice ni kẹ́ wá lọ́ọ̀yà tó bá really good kó lè defend yín.
Ó ti tó o.
Mi mọ̀ pé daddy mi ni. Èmi náà ni mo fẹ́ fògùn sóúnjẹ fún wọn. Ká ní wọ́n ti kún kọ́. Èmi náà mo tún sọ fún pásítọ̀ tó fi pọlọ́pàá. Lẹ́yìn mo pé torí tèmi náà ní ṣe gbogbo ilé kí má bàa jìyà. Ẹ láti pé wàhálà mi náà ṣe. Mi mọ̀ pé daddy mi ni wọn kánú ti wá kún gbà tí mo poison wọn kọ́.
Ọlọ́run ò ní jẹ́ ẹ kú di mo mọ̀ pé ò lè mọ̀mọ́ kó ṣerú nǹkan tó ṣe yẹn. Àdẹ tí Yorùbá máa ń sọ ni pé tá a bá sọ̀kò sọ́jà, ará ilé ẹni ló ń bá ẹ́.
Ṣé wọ́n wá ní rán daddy lẹ́wọ̀n báyìí?
Ọlọ́run ò ní jẹ́ ẹ wọn ò ní rán dádì lẹ́wọ̀n, Ọlọ́run ò ní jẹ́ kó rán wọn lẹ́wọ̀n.
Ṣíṣe tó máa dé ṣọ́ máa forgive me.
Wọn á dá kò sí tó fẹ́ ṣe ẹ̀wọ̀n ò ríbi tiẹ̀ sí pẹ̀lẹ́.
Kí ni mo ṣe nǹkan báyìí fún un?
Pẹ̀lẹ́, má bínú ọ̀rẹ́ mi, pẹ̀lẹ́, take heart ẹ́, pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Àwọn ọlọ́pàá yẹn gan àmọ́ tó máa ṣe fún dádì báyìí o. Ẹ́ pẹ̀lẹ́.
Ẹ̀yin náà má tún sọ̀rọ̀ báyẹn mú yẹ kẹ́ máa
kọ́. Ẹ yá, má bínú, ọmọ pọ́wọ́ ọlọ́pàá náà kò ń ṣe ọlọ́pàá kọ́mọ ya kọ́mọ ya wọn dẹ́bẹ̀ wọ́n nà ká má tó wá sẹ́ni tí wọn ò mọ̀, má bínú.
Wọ́n máa ná wọn.
Wọn ò ní ná wọn pọ̀ bọ̀ wọ́n á ná wọn.